So àwọn ọmọ ẹ̀yà wa Kristẹni, wọ́n ń pariwo lóòótọ́ wípé Christian genocide, Christian genocide. Ṣe rí nǹkan tí Islam kọ́kọ́ ní àwò tí mo dẹ̀ máa ń sọ fún wa lọ́pọ̀lọpọ̀ àwọn bíbá òun náà ní insaniya, humanity, ọmọnìyàn, be it Christian, be it Muslim, be it traditional worshipper. Ṣé ẹ̀mí tó kọ́kọ́ wà nú ẹ̀ náà ló wà lára ẹ̀? Life ó gbọ́dọ̀ ní value. Fi ọ̀rọ̀ ẹ̀sìn ṣé tẹ̀lé mi? Tí ó bá rẹ èèyàn kan tó bá dé hospital, inú ẹ nǹkan kan ṣe, gbogbo ara ń gbóná, wọ́n wá ní àwọn dókítà máa attend sí yín sí. Tí dókítà yẹn bá dé, tí wọ́n máa kọ́kọ́ béèrè wípé ẹ jọ̀ọ́, ṣé Christian ni àbí Muslim àbá àlàáfíà ni wọ́n kọ́kọ́ béèrè? But èmi ò wá láti support èèyàn kankan, be it Muslim, be it Christian, lórí ọ̀rọ̀ genocide. A sọ sọ́tún, a sọ sósì, and these are facts. Quote me anywhere. Gbogbo nǹkan tí mo fẹ́ sọ yìí, these are what? Facts. Ìwọ náà bọ́ online kó wá. Head of Nigerian Army, Chief of Defence Staff wa, Christian ni, Olúfẹ́mi Olúyẹdé. IG wa, Inspector General of Police, Christian ni, Káyọ̀dé Ẹgbẹ́tókun. And the Nigerian security tracker data collected by Council on Foreign Relations, mo bluff o, mo mọ̀ nǹkan tí mo sọ o, nǹkan tí mo sọ yìí, quote me anywhere, ìwọ náà wá. Data wọn sọ wípé Boko Haram wọ́n ti attack 83 churches, wọ́n dẹ̀ attack 72 mosques. Ṣé ń tẹ̀lé mi? Boko Haram ti pa more than 2,000 Muslims. Boko Haram ti pa more than 1,500 Christians. Èwo ló pọ̀ jù? Ẹ dá mi lóhùn. But we do not have business with the figure. We do not have business with the figure. Iye èèyàn tó ṣe kinní kan, ṣé àwọn ẹ̀mí tó ń bọ̀ yìí ṣẹ̀mí eṣinṣin ni àbí téèyàn? We do not have problem with the belief. Christian ni o, Muslim ni o, ẹlẹ́bọ ni o, kò sí nǹkan tó pọ̀ wá. Sáwọn èèyàn bíi tiwa kọ́ ló ń kú ni? Why tẹ́yẹ̀ kan máa centralize ẹ̀ wípé it is Christian genocide? These are facts.
Because nǹkan tí Malam Yusuf sọ.
But the problem, ibi tí wàhálà wà, òun ni pé àwa mùsùlùmí ní problem. Àwa mùsùlùmí ní kíni? Problem, because kò sí àdọ́rà lára wa, kò sí civilization.
Tó wà ní Bible.
Mo dẹ̀ máa ń sọ fún wa, tá a bá continue báyìí, irú orúkọ tí èyí ṣe tiwa yìí náà ni wọ́n máa sọ wá tálkì àmọ́ Ọlọ́run fi dé.
Pé kí ni proof? Àwọn èèyàn ń béèrè lọ́wọ́ wọn pé ok, inú Bible wo?
Islamist terrorist, Islamist terrorist, Islamist terrorist, Boko Haram. Kí ni wọ́n gbé síwájú? Islam ló sọ. Wá sí tó yẹ ká máa ṣe fúnra wa nìyẹn o. Àwọn àfà ẹ eléyìí ó ṣe kinní kan, ó ṣe gbá kan, òun lá máa sọ kiri, máa bára wa jẹ́, máa bára wa lórúkọ jẹ́.
Lórí nǹkan tó ń ṣẹlẹ̀ yẹn, ibi tí
Tal Qur'an dẹ̀ sọ fún ẹnu Suratu Maida wípé man qatala nafsan bighayri nafsin aw fasadin fil ard, ẹni tó bá pa ẹ̀mí kan tí ò lẹ́tọ̀ọ́ sí, àbó ṣe bàjẹ́ kan nílẹ̀, faka annama qatala an-nasa jami'an, ó dàbí ẹni tó pa gbogbo ẹ̀mí ni. Wa man ahyaha, ẹni tó bá yí ẹ̀mí kan, faka annama ahya an-nasa jami'an, ó dàbí ẹni tó yẹ gbogbo ẹ̀mí ni. Gbogbo àwọn people yìí, gbogbo aná làwọn fídíò wáì tí wọ́n ní tàbí ẹ̀ wípé àwọn Muslims ni. Wọ́n gbé ọmọnìyàn báyìí, wọ́n gbé síwájú kámẹ́rà báyìí, wọ́n dẹ̀ bẹ́ orí ẹ̀, wọ́n dẹ̀ máa fa idà sókè, Allahu Akbar, Allah. Ṣé Christian ló máa ń sọ Allahu Akbar ni? Ṣáwọn Júù ni wọ́n sọ Allahu Akbar ni? Ṣáwọn oníṣòǹgó ni wọ́n sọ Allahu Akbar? Ẹ jẹ́ bára sọ gbọ́rọ̀ náà. Wá sí tó yẹ ká ṣe ní àwọn èèyàn kan nígbà táwọn Boko Haram bẹ̀rẹ̀, wọ́n máa sọ wípé ah, jihad ni wọ́n ṣe, jihad láwọn olórí kíkú káfà kan jáde kó máa sọ pé jihad làwọn yẹn ṣe. Now let's go back to the facts. Fact tún lélẹ́yìí ó lè wá. Nigeria is the largest Islamic Christian on earth. Ìlú tó jẹ́ pé bí mùsùlùmí ṣe pọ̀ ní Christian náà ṣe pọ̀. Mo sọ pé mùsùlùmí Nàìjíríà ló pọ̀ jù, má sì mí gbọ́. Ká sọ pé percentage mùsùlùmí sí Kristẹni bó ṣe pọ̀ jù láyé Nàìjíríà ni. Quote me anywhere, wọ́n náà lọ wà. Tọ́lọ́ náà sọ fún wa nínú Al-Qur'an wípé walau sha'a rabbuka laja'ala an-nasa ummatan wahidatan wala yazaluna mukhtalifin. Tó bá wù Ọlọ́run, á ṣe everybody Christian. Tó bá wù, á ṣe everybody Muslim. Tó bá wù, á ṣe everybody lẹ́lẹ́bọ̀. Wala yazaluna mukhtalifin. Ọlọ́run ní ẹ̀ ní yẹ, ẹ̀ ní gbò, ẹ̀ ní jẹ, ẹ̀ ní wà lójú kan náà.
Ọlọ́run ló ti sọ ìnà àwọn ayé Al-Qur'ani ni. Ọlọ́run ti sọ fún wa wípé walawla daf'u Allahi an-nasa ba'dahum bi ba'din. Ọlọ́run ní tí èbá ṣe wípé a fi apá kan dáàbò bo apá kan, mùsùlùmí ò gbọ́dọ̀ sọ pé torí tiwa yìí nìkan lọ́lọ́run ṣe ṣẹ́kù Nàìjíríà, onírọ́ ni ọ́. Kírísítẹ́nì ò gbọ́dọ̀ sọ pé àdúrà wa nìkan ló jẹ́ kí Nàìjíríà ṣẹ́kù, onírọ́ ni wọ́n náà. Ah, wàláyé àwọn Ọbàtálá ni, onírọ́ ni ẹ́. Ọlọ́run ní walawla daf'u Allahi an-nasa ba'dahum bi ba'din. Tí ò bá ń ṣe pé a fi apá kan dáàbò bo apá kan ni, lahuddimat sawami. Ọlọ́run ní gbogbo ibi táwọn fadá tó máa ń kójọ sí, gbogbo ẹ̀ ni ò bá ti parun. Wàbíyàún, gbogbo àwọn churches ni ò bá ti parun. Wa salawatun, gbogbo àwọn sinagogu táwọn èèyàn lọ ń ṣàdúrà ṣẹ̀sìn bẹ̀, gbogbo ẹ̀ ni ò bá ti parun. Wa masajidu yuzkaru fiha ismullah, àti gbogbo àwọn mọ́ṣáláṣí táwọn èèyàn ti ń dárúkọ Ọlọ́run. Tí ì bá ń ṣe pé à ń fi apá kan dáàbò bo apá kan, Ọlọ́run wọlé àwọn èèyàn kan mọ́ra wọn lára ni. Ohun tí mo wá fẹ́ lò mẹ́sẹ̀jì eléyìí títí wá ni ẹ kó ní kálukú lọ máa wá mẹ́sẹ̀jì mi fún orílẹ̀-èdè yìí tó ń jẹ́ Nàìjíríà. Nínú constitution Nàìjíríà, section 14 subsection 2B, mo ò ní lè kó ti torí àsìkò, àmọ́ sọ fún wa pé security aráàlú, ìjọba ló gbọdọ̀ provide security fún wa o. Ìjọba ló gbọdọ̀ ṣe kíni? Kó provide security fún wa. But ibo ni problem wà? Báwo làfáà kan ó ṣe jáde mẹ́ẹ̀ sọ wípé ó fẹ́ negotiate pẹ̀lú àwọn terrorist? Àwọn terrorist yẹn, àwọn bandit yẹn, àwọn kìnnì kan ẹ̀ tá bá ti negotiate pẹ̀lú wọn, ara àwọn èèyàn tí wọ́n kó gbà àsìkíni ṣé bá fà yẹn? Mo dẹ̀ ń sọ fáwọn èèyàn, politics ti ba ẹ̀sìn jẹ́ nínú Nàìjíríà yìí, pàtàkì jùlọ ilẹ̀ Yorùbá yìí, nítorí àwọn èèyàn kan náà fẹ́ tako ilé kéwọ́n láwọn, wọ́n fẹ́ tako Mẹ́kàs. Alọ́ ń gbé àwọn ìzálà, alọ́ ń gbé wọn wá sí ilẹ̀ Yorùbá yìí. Problem tí wọ́n dálẹ̀ náà títí òyì tán, òun là ń fà wá yẹn o. A ti lo Wahhabism ideology, kò work. Ẹ tún ti lọ gbé àwọn ìzálà náà wá. Ṣé kan rẹ ló form ìzálà ni? Gumi tó wà ń bẹ̀ yìí, bí bàbá yìí náà ṣe disturb Nàìjíríà nìyẹn. Negotiate pẹ̀lú terrorist nítorí kíni? Fact ni, fact òun ni. Ìzálà táwọn sọ yìí, wọ́n dá ìzálà lẹ̀ 1978 ní Jos. Wọ́n pe arákùnrin kan ní Sheikh Ismail Idris. Ismail Idris yẹn, ọmọ ṣẹ́ lára àwọn ọmọ kéwù Abubakar Gumi, bàbá Ahmed Abubakar Gumi òun ni. Kí ló fà? Nígbàtí Ahmadu Bello kú 1966, torí wípé àfáà ní laysa bi insanin wala aqilin man la ya'i tarikha fi sadrihi wa man wa'a akhbara man qablahu adafa a'maran ila umrihi. Àfáà ní tó bá sọ pé èèyàn dà, ẹni tí ì bá há ìtàn, tí ì rántí ìtàn, tó bá ní èèyàn dà, kò gbọdọ̀ pé rẹ̀ léèyàn. Tó bá ní onílàákàyè dà, ẹni tí ì bá rántí ìtàn kò gbọdọ̀ pé rẹ̀ ní onílàákàyè. Wa man wa'a akhbara man qablahu, ẹni tó bá há ìtàn àwọn tó ti kọjá tó mọ̀, adafa a'maran ila umrihi, ó ti jẹ́ kí ọjọ́ orí mi lékún yìí tí ń bẹ lára rẹ̀, torí tó bá rí nǹkan tó fẹ́ wọ́, yóò wò pé ah, irú ẹ̀ ṣẹlẹ̀ lánàá, kò gbọdọ̀ ṣẹlẹ̀ ní. Bàbá rẹ̀ yìí ní 1966 tá Ahmadu Bello kú, lára àwọn ọmọ tó ń bẹ lẹ́yìn Ahmadu Bello yìí, Abubakar Gumi ẹ̀, ó bá wò wípé ah, ẹni tá fẹ̀yìntì ló ti lọ yìí, pẹ̀lú political ambition àti gbogbo ẹ̀tọ́ ní kí láṣe lòun náà bá wò wípé ẹ jẹ́ ká form nǹkan kan, àmọ́ a ní alliance pẹ̀lú Saudi, tá mẹ́ sọ wípé a fẹ́ bá àwọn onísúfí jà ní àwọn Kọ̀dìrí àti Tìjàníyà, ìkan tó bí tààlà ní àti political ambition Abubakar Gumi. Abubakar Gumi yìí náà ló sọ wípé over his dead body ni Christian máa rule Nàìjíríà yìí. Ṣé ẹ̀ sí láyé ni? Táwa ni wis Ahmed Abubakar Gumi tó jẹ́ pé ìjọba ibo ló ti negotiate pẹ̀lú terrorist láyé? Ibi ó yẹ ẹ̀sìn máa ṣiṣẹ́ lọ, ẹ wà active, but ẹ bá ti mú àwọn èèyàn á bá yín negotiate. Ibo ló ti ṣe? The only thing tó lè ṣe fún wọn, tó bá láwọn ò terrorize mọ́, wọ́n lè reorientate wọn kí wọ́n fi wọ́n sínú system wípé wọ́n ń ṣèjọba, wọ́n ṣe kíní kan. Ẹ dákun, àwọn tí wọ́n ń ṣe é yìí, kí ni wọ́n ń pera wọn? Mùsùlùmí ló ń pera wọn. So tí wọ́n bá ń label wa láti ta, iṣẹ́ tó yẹ káwà fà máa ṣe rè wípé èyí tí wọ́n ń ṣe yóò ń ṣe Ìsìlámù. Àwa jáde, there is no Christian genocide. They are killing Christians as much bí wọ́n ṣe ń pa Christians, wọ́n ń pa àwọn Muslims náà. Even numbers Mùsùlùmí tí wọ́n ti pa ó ju Christians lọ, but bàtà wa dákẹ́.
Nígbà táwọn pastors ń sọ̀rọ̀ ń sìn pé wọ́n ń pa wá, ẹ wá dúró àwọn tí wọ́n pa ń Plateau. Àwọn ọmọ ẹ̀sẹ̀ pé jihad ni wọ́n ń ṣe. Àmẹ́jẹ̀ wa èyí tí máa fi parí ẹ̀ fún gọ́ọ̀mẹ̀ntì tí wọ́n bá mọ̀ nǹkan tí wọ́n ń ṣe. Gúnmi fúnra ẹ̀ threat ni fún Nàìjíríà yìí.
Ní time yẹn ni
Gúnmi fúnra ẹ̀ is a threat to the Federal Republic of Nigeria.
Àwọn náà wà bold enough.
Ṣé wọ́n rẹwà ìgbà tí ìfẹ́ sọnù láàrin Yorùbá àti Haúsá àti Ìgbò, ìfẹ́ sọnù láàrin Kìrìsìtẹ́nì àti Mùsùlùmí, àwọn sọ pé kí Amẹ́ríkà máa bọ kọ́ máa bọ. Ìlú wo l'Amẹ́ríkà wọ̀ rí tó nítumọ̀? Ìgbà tí ó sì fẹ́ láàrin wa, ẹ wo Libya náà. Báwo ni Libya ṣe rí láyé Kọ̀sáfì, Gaddafi? Ṣé Libya ní fọkànbalẹ̀ lẹ́ni ni? Ẹ lọ Iraki, ẹ lọ Syria. Ṣé Amẹ́ríkà náà kọ́ ló create àwọn ISIS ni? Ṣóun kọ́ ló create àwọn Daesh ni? Ṣóun kọ́ ló create àwọn Al-Qaeda ni? Ìlú wo l'Amẹ́ríkà wọ̀ tó ní fọkànbalẹ̀? Àwa àjẹ́kífẹ́ lékè, ọ̀tẹ̀ lágbé lékè. T'Amẹ́ríkà bá wọ̀ ìlú yìí, tí wọ́n bá wọ ìlú yìí, Nàìjíríà ò lè nísinmi o. Ibi tí wọ́n pín wa dé náà, northern region, southern region, òun la fi pín yẹ́lẹyẹ̀lẹ dè ní o, táwọn British pín wa. Nítorí bẹ́ẹ̀, wá sí mi náà ni wípé ya ayu anas, Ọlọ́run ni mo pè yín ènìyàn, inna khalaqnakum min dhakarin wa untha. Ọlọ́run ni mo dá yín látara akọ kan àtabo, àti Ìgbò àti Yorùbá àti Haúsá àti Tífí àti Núpé. Ara Ádámà àti Àwáwù náà ni gbogbo wa ti jáde o. Wa ja'alnakum shu'uban, mo wá ṣe yín nation kọ̀ọ̀kan, wa qaba'ila, mo ṣe yín ní clans kọ̀ọ̀kan, ìdílé kọ̀ọ̀kan, lita'arafu, kẹlẹ̀ mọ̀ wúlò tó wà lára ara yín lọ. Inna akramakum indallahi atqakum. Kírísítẹ́nì kọ́ ló dájú, mùsùlùmí kọ́ ló dájú, ẹlẹ́bọ kọ́ ló dájú, Ìgbò kọ́ ló dájú, Yorùbá kọ́ ló dájú, Haúsá kọ́ ló dájú. Inna akramakum indallahi atqakum. Ẹni tó páyà Ọlọ́run ọba jù, òun ló dájú wájú Ọlọ́run. Táàbà mú wá sílò ọ̀rọ̀ Christian genocide, Muslim genocide, òun kọ́. Genocide is genocide. Kíjọba bá wa wá nǹkan ṣe sí káwa náà, àwa tó ń lò náà ni o, àwa ni sùfàyò wọn. Àwọn ọmọ wọn bẹ́ẹ̀ lóyìnbó,